This is 11:05. Kò tí ì di sínú ilé yìí. Ìyàwó tèmi. Okay. Adéyẹ. Níbo ló ti ń bọ̀?
Babe, ọmọ Loli P, ó lọ college lẹ́yìn. College tó dẹ̀ ń lọ, Connecticut ni, and it's like 1 hour 30 minutes from here. Ó dẹ̀ ní òun lè dá lọ, so I just volunteered to help drive them.
Pẹ̀lẹ́, ń bá dẹ̀rẹ̀. So, ó pè mí lẹ̀ sínú ilé láti àárọ̀. This is 11:06. Mo ń bẹ̀ ká before it was 11:05. Ó tún ní 1 minute extra. Ó jẹ́ ń bọ̀ sí yẹn sọ fún mi pé o gbẹ́ nìkan lọ síbi kan. Ṣé nǹkan ṣe é ni?
Babe, mo kàn gbé wọn lọ school ni. I just drove them to the school and that's
Kò drive lọ sí. Ṣé ìwọ náà wòye múra? Olóhùn gbé nǹkan lọ sí ibi kan wòye múra. Ìyàwó ilé.
Babe, we can't keep doing this all the time.
Oya, pick up this thing.
Ẹ wọ́n ní pick up this thing.
Mú kínní ìgbé apáta òní wọn ta.
Oh, Oh, babe, a lè máa ṣe ilé all the time now.
Àjọ àbí kò dé ní.
Because I'm tired. Kò ṣe pé ọ̀dọ̀ ọkùnrin ni mo lọ, mo kàn gbé ọmọ Lolly P lọ school.
Ó jẹ̀bi, ó bá lọ bọ́kùnrin ni, ó jẹ̀bi.
Babe, we can't keep doing this all the time.
Kí ni tiẹ̀ pẹ̀lẹ́ tó ń gbé lọ sí school life tó?
Hey, well, babe, I'm too tired. I can't do this now. I'm tired.
So you are actually walking out of me?
I can't do this right now, babe.
Ah, mo ti kú. Ṣé wọ́n ti pàrọ̀ mi sábà yìí? Ìyàwó tèmi. Ìyàwó dídí èmi Adé. Wọ́n ó wọlé.
Ẹ wo, ó ti sú mi. I am tired. Eh, I'm tired. Look at you. You look happy. You look happily married.
Yes.
Right, can you imagine? Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní àwọn ọ̀rẹ́ ni?
You mean now? No. Actually, my husband is my friend. I mean, correct.
Oh, okay, ká tiẹ̀ ní ọkọ yín lọ́rẹ̀ẹ́ yín. Ẹ jọ̀ọ́, so kẹ́ tó marry, ẹ ní àwọn ọ̀rẹ́?
Mo yeah, I had them. Yeah.
So ẹ ṣé, ẹ má bínú o pé questions mi pọ̀. Ṣé ọkọ yín wá ní pé kẹ́ má bá àwọn ọ̀rẹ́ yín ṣe mọ́, kẹ́ má hang out mọ́, kẹ́ má ṣe anything?
Impossible. Ọkọ mi ò lè ṣe yẹn. Kò sọ̀rọ̀ yẹn fún mi. Pé kí n máa bá ọ̀rẹ́. Ah, no, my husband never did.
That is the problem. That is the thing that I am facing. Ẹ má yín, ó ti lé àwọn ọ̀rẹ́ mi lọ tán. Like, he has chased all of them away. I don't have any friends anymore.
You need to just calm down. You calm down. Like the adage says, wọ́n máa ní ọbẹ̀ tí baálé ilé ò bá kí ń jẹ, ìyáálé ilé ò kí ń sè.
Ẹ wo lẹ́yìn náà tún sọ báyìí. Ẹ jọ̀ọ́, tó bá wá jẹ́ ọbẹ̀ yẹn nìkan ló wà nǹkan, ṣé wọn ò ní jẹ ni? Kí lẹ́yìn gan sọ báyìí?
You don't cook it. But let's not debate that. Nǹkan tí mo try láti sọ in essence is, if your husband, ọkọ yín bá sọ pé àwọn like it, as a wife, you should agree with him. Because ẹ̀yin méjì gbọ́dọ̀ work hand in hand. Because in the hierarchy of things, ọkọ yín wà higher than you. You have to prioritize him. So, actually, nǹkan kan tó ń rí. But my suggestion would be for you to just calm down and maybe find a way that will make him understand your point.
Ẹ wo, that is even another thing on its own. Ṣé tí wọ́n mọ the funny thing, before we got married, he was really cool with these people. Like, they were close, they were friends. And then at the marriage, all of a sudden, he changed. What had changed towards them? Why? I don't know.
You're a woman. Obìnrin ni yín now. There's a way to go about these things. Don't forget, obìnrin ni